Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa lẹ wà? Ṣé wà okay? Ẹ kú déédéé wòyí. Ẹ má bínú, mo kàn ní kí n sáré sọ fún yín pé ẹ ká ṣe show wa lọ́la, matchmaking show àti topic wa, ẹ jẹ́ ká ṣe lọ́la. Àní díẹ̀ ni pé mi ò ní stamina tí mo lè fi sọ̀rọ̀ púpọ̀ lénìí. Honestly, mo ṣe ṣe gbogbo àwọn iṣẹ́ inú ilé and everything tán ni, so I'm tired. Mo ṣe ṣe oúnjẹ tán, ṣe gbogbo ẹ̀, so I'm tired. Ẹ má gbàgbé, mo ní a fẹ́ sọ̀rọ̀ lórí okó àjídó. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń refuse ọkọ yín láti dó yín láàárọ̀ kùtùkùtù kó tó lọ bí iṣẹ́, mo fẹ́ sọ fún yín àti sọ́rí bọ́, torí pé àwọn tó ṣẹ̀ ń join wa àti máa refuse ọkùnrin láàárọ̀ kó tó lọ bí iṣẹ́, máa sọ nǹkan tẹ́ máa ń cause fún yín pé tẹ́ máa ní kò gbúdọ̀ dó yín láàárọ̀ kùtùkùtù, bóyá ẹ̀ ń sùn ní o, torí pé ẹ̀ ń sùn, ẹ̀ ń gbádùn oorun, ẹ̀ ní kò gbúdọ̀ dó yín. À á sọ lọ́la. Tí ẹ bá ń gbádùn oorun, tọkùnrin dẹ̀ fẹ́ dó yín kó tó lọ bí iṣẹ́, tẹ̀yìn ò tí ì jì, ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe, ó ní style tẹ́ lè sáré ṣe fún un tó dẹ̀ máa dó yín so that ẹ lè make day. So à á sọ lọ́la. Ẹ má máa refuse oorun àárọ̀ kùtùkùtù. Máa sọ nǹkan tẹ́ ẹ máa ń cause tẹ́ bá refuse ọkọ yín láti dó yín láàárọ̀ kùtùkùtù kó tó lọ síbi iṣẹ́. Ní ọwọ́ àárọ̀ yẹn, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ nínú body ọkùnrin tó fi máa ń wá òbò láàárọ̀ kùtùkùtù. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń refuse ọkùnrin láàárọ̀ kùtùkùtù kó tó lọ bí iṣẹ́, màá sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún wọn fún yín. Màá sọ implication ẹ̀ fún yín tó bá dọ̀la. Ẹ má gbàgbé, a tún máa sọ̀rọ̀ lórí oríṣi òbò márùn-ún tó wà àti irú okó tó yẹ kó máa dó wọn. So bí àwọn òbò márùn yẹn, abẹ́ orú obìnrin tó máa wà, bọ́n ṣe máa rí, màá sọ fún yín, sódà ìwọ ọkùnrin tó bá ti rírú obìnrin, wàá ti mọ irú òbò tó wà lábẹ́. Tó bá lẹ̀ ti mọ irú òbò tó wà lábẹ́, wàá ti mọ irú okó tó ní pé à okó tí mo ní yìí o, irú òbò tó wà lábẹ́ obìnrin yìí ló lè dó o, àbí okó tí mo ní yìí o, irú òbò tó wà lábẹ́ obìnrin yìí ló lè dó. So a máa sọ oríṣi òbò márùn-ún àti bí obìnrin tó máa ní irú òbò yẹn bó ṣe máa rí, a máa sọ fún yín lọ́la. Ẹ jẹ́ kó dọ̀la sá aráyè ṣeré dáadáa, adẹ́ráyè ṣe matchmaking. Mi ò really wà keen about matchmaking púpọ̀ because èrò ti pọ̀ jù lọ́wọ́ mi and wàhálà ẹ̀ pọ̀ gan. Mi ò kí ń ṣe báwọn ẹlòmíì ṣe ń ṣe, èmi máa ń tọpinpin gan, wàhálà ẹ̀ pọ̀. So díẹ̀ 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 díẹ̀, mi ò really fẹ́. So a máa sọ̀rọ̀ lọ́la. Then there's another thing coming up where my fan, tó bá mọ̀ pé ó jẹ́ true fan mi, you have to subscribe to my channel on Facebook now. Àti kìíní yẹn máa ready maybe in another 2 weeks, tó jẹ́ wípé tó o bá subscribe, ó ní àwọn show kan tó ò ní ní àǹfààní àti gbọ́, tó jẹ́ pé àwọn tó bá ní subscription yẹn nìkan náà máa lè wọlé wo show yẹn. So if you know you really love me and you love the show and the show is beneficial to you, you know you are benefiting from the show, you have to subscribe, because tó o bá subscribe, àwọn shows yẹn ò ní lè máa gbọ́. So ètò yẹn ti wà online now, tó jẹ́ wípé tó bó bá ti jáde, I will tell you when to subscribe and how to subscribe. Tó bá ti subscribe sí show mi lórí Facebook, ẹ kàn lè gbá àwọn show aláfẹnupa bá àwọn show gidi, irú èní ìtafẹ́, irú tó lóbò márùn-ún sìn, irú tí okó àjídòyìn sìn, irú àwọn show yẹn ẹ lè gbọ́ mọ́ free. You have to subscribe to that Facebook channel as my fan, then you be able to listen to that show. Educative show là ń ṣe, so mi ò sọ pé kẹ́ wá subscribe sí show tí ò ní tẹ́ ẹ̀ ní ní benefit, bóyá just any show, but torí pé wà educative tó dẹ̀ wúlò fún ẹ, you have to be able to subscribe to it so that you can ẹ lè gbọ́ irú àwọn show yẹn sìn. Ó máa wà very very intensive, ó dẹ̀ máa wà very very ẹmọ̀, ó máa go extra mile, máa go extra mile láti ṣe a lot of things, torí a ti ń bá àwọn Facebook àti àwọn admin mi ti ń bá wọn ṣe pé kinní lọ́wọ́. So you have to subscribe to it with your money so that tí n bá ti lọ live báyìí, àwọn tó máa lè gbọ́, àwọn tó ní subscription, àwọn tó subscribe as my fan nìkan ló máa lè gbọ́ show yẹn. Ọ ẹ̀ẹ́dẹ̀ lè rí gbọ́ after, ẹ̀ lè rí gbọ́. Mi ní gbèrú show yẹn sórí YouTube, mi ò ní gbé sórí YouTube. So you have to subscribe to that channel for you for to my Facebook channel for you to be able to watch àwọn shows mi mọ́ nísìnyí. Tó bá ti bẹ̀rẹ̀ àti apply, tó bá ti bẹ̀rẹ̀ sì máa jẹ́ kẹ́ gbọ́. So ẹ jẹ́ kó di lọ́la Ní aago 6 àwa máa wá jáde láti wá sọ oríṣi òbò márùn-ún, láti sọ oríṣi òbò márùn-ún àti irú okó tó yẹ kó máa dó wọn. A tún sọ gbogbo àwọn obìnrin tí wọn kì í fẹ́ máa dó okó láàárọ̀ kí wọ́n tó lọ, bí okó àjídó ṣe ṣe pàtàkì fún ọkùnrin, bẹ́ẹ̀ náà ló ṣe pàtàkì fún wọn obìnrin. So a ti sọ rí bọ̀ fún àwọn tí wọn ò sí lórí show yìí nígbà tá à ń sọ, mo máa tún sọ ní ọ̀la. Okó àjídó láàárọ̀ kùtùkùtù, bó ṣe ṣe pàtàkì, ìdí tá ṣe ní láti dóra wa láàárọ̀. Bí wo bá tiẹ̀ fẹ́ dóko, bó o bá fẹ́ dóko, gbà kí ọkọ ẹ kó dó ẹ. Báwo la irú position wo la lè fún ọ láàárọ̀ bá yẹ pé òun sùn, wọ́n á dẹ̀ máa dó ẹ lọ? Nǹkan tó kàn mọ́ máa ṣe, wàá kàn máa ṣe tó bá kàn ẹ́ lákìyẹmí ara, tó bá fẹ́ jẹ́ kí oorun yẹn kó dá mọ́ ẹ lójú, ó ní bó ṣe máa yọ̀dí tó máa dó ẹ, ó ní position tó máa wà tó máa dó ẹ, wàá kàn máa ṣe tó bá ń dùn mọ́ ẹ, tó bá lè gbà, wàá fọwọ́ mú okó yẹn látàbẹ́. Tí o bá ti rí wípé bó ṣe ṣèdí yẹn, ọkùnrin ò ráyè ibi tó bò wà, wàá fi ibi tó bò wà wọ̀n wọ́n. You understand? I think it's about £2 something for the subscription. So tó bá ti ready, I will let you guys know. Tó bá dọ̀la, a sọ̀rọ̀ lórí oríṣiríṣi òbò àti okó àjídó. A dẹ̀ máa ṣe matchmaking lọ́la láago 6. For today, I am tired, and explanation tó wà nídìí oríṣiríṣi òbò yẹn àti okó yẹn ó pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, I read a lot. Mo máa ń ka ìwé gidi kó tó di pé mo bọ́ síta. I won't just come out wá máa kí n kàn máa sọ̀rọ̀, kẹ́ wá lọ wo inú ìwé, kẹ́ wá rí i pé rubbish ni mo wá sọ. I won't do that. So for now, orí mi, mo ní láti rest orí mi. I'm tired, honestly. Mo ní láti rest orí mi. Mi ò tiẹ̀ lè sọ̀rọ̀ púpọ̀. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀. I'm tired. Mo ní láti rest orí mi. So ẹ má bínú tó bá ti di ọ̀la. Mo respect ẹ̀yin followers mi àtẹ̀yin fan mi. Mo ṣe ní kí n bọ́ síta, kí n wá sọ fún yín wípé pé kí n wá sọ fún yín, mo ní kí n wá sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ ni pé mi ò bọ́ síta láàárọ̀ yìí o, àmì lé alẹ́ yìí o, ó di lọ́la kí n tó bọ́ síta. Mo wà òkè, ó kàn yẹ pé ó rẹ̀ mí, mi ò lè sọ̀rọ̀ púpọ̀. Tẹ́ bá rí gbogbo ọbẹ̀ yẹn, ìwé ni everywhere. So I've been mo dẹ̀ ti ń ṣe oúnjẹ látàárọ̀. So for now, this is the time tí mo fẹ́ kí n lọ shower, kí n sùn ni. Mi ò lè, tó bá ti di lọ́la, mo máa wà loaded orí mi àti màá lè explain òbò oríṣiríṣi, màá lè explain okó àjídó, à lè explain ẹ̀ dáadáa, àjídó okó, bá ṣe lè dó okó láàárọ̀ kùtùkùtù tó bá rẹ̀ wá, tá a bá fẹ́ kórun dá mọ́ wa lójú, bá a ṣe máa do tá a bá ń gbádùn ẹ̀, tó jẹ́ pé a kàn máa máa gbin ni bọ̀, à ń gbádùn ẹ̀, torí pé tí ọkùnrin bá ti dìde tó ti lọ́bi iṣẹ́, ó ṣeé ṣe káwa má rọrùn sùn mọ́. Tá a bá dẹ̀ ń ṣe school run, bá a ṣe lè dó okó tí ò dẹ̀ ní affect school run, a máa bá ṣe máa set alarm wa, time tó yẹ ká jí, ká jí dóko ká tó lọ take àwọn ọmọ fún school, time tó yẹ ká jí dóko kó tó di pé àwọn ọmọ wa kọlẹ̀kùn wa. Gbogbo ẹ̀ la máa sọ lọ́la. Tó àárín nǹkan kan parọ́ mọ́, àní reason láti má lè dóko láàárọ̀ kùtùkùtù. Then oríṣiríṣi òbò àti irú okó tó lè do wọn, à sọ lọ́la. Kó tó dìgbà náà, I love you guys. Bye for now. Ó dàbọ̀. Ṣe rí pé mo ti fẹ́ sùn? Ó dàbọ̀.